Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Ògo ni fún ọba wa.
Glory be to our King.
Ògo ni fún alátìlẹ́yìn wa.
Glory to our comforter For the world.
Fún ọ̀rọ̀ náà. Lálẹ́ yìí, ẹ tún ránṣẹ́ ayọ̀ sí wa.
Tonight, send a message to us.
Ẹ wọlé kọ̀ọ̀kan.
Come into our house.
Ẹ wọnú ọkọ̀ kọ̀ọ̀kan.
Come into our heart.
Kẹ́ ẹ fàyè gbára yín níbẹ̀.
And allow yourself and renew each life.
Kẹ́ ẹ tún ayé kọ̀ọ̀kan ṣe. Gbogbo kádàrá táyé ti tọwọ́ bọ̀.
Every destiny that the evil ones have touched, Lord, renew them.
Bàbá, ẹ tún wọn ṣe. Gbogbo ògo tó ti sọnù, ẹ gbà á padà fún wọn lálẹ́ yìí.
Every glory that is missing, Lord, restore them back tonight.
Bẹ́ẹ̀ lórí.
So shall it be.
Àmín.
Amen.
Ìgbà àtàkókò part 2.
Time and season, part 2.
Daniel 2 verse 21.
Daniel chapter 2, verse 21.
Ó sì ń yí ìgbà àti àkókò padà, ó mú ọba kúrò, ó sì ń gbé ọba lékè, ó sì ń fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ fún àwọn tí ó mọ òye.
And he changeth the times and the seasons. He removeth kings and set up kings. He giveth wisdom unto the wise, and knowledge to them that know understanding.
Òní ní ọjọ́ 28 oṣù kẹjọ 2024.
Today is 28th of the month of August, year 2024.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Èyí tó kù kóṣù yóò parí.
The remaining days for the end of this month, you will receive good thing from God.
Ó máa rí ohun rere gbà lọ́wọ́ Ọlọ́run. Oṣù kẹsàn-án tó ń bọ̀ yìí, ó máa sọ ẹ̀ sí rere.
The coming ninth month, Amen, will suit you.
Àmín.
Amen.
Ìgbà àtàkókò part 2.
Time and season, part 2.
Ọ̀rọ̀ àgbà látẹnu ọ̀rọ̀ agbára látẹnu ẹ̀mí mímọ́ ń sọ fún ọ pé
The powerful word from Holy Spirit is telling you that
ìgbà àtàkókò máa ń yí padà.
the time and season changes.
Tó o bá lè súnmọ́ Ọlọ́run tó dá ọ̀run àti ayé.
Once you can acquaint with God that created heaven and earth,
Ní àtìkọ́ṣe ní àtìkọ́ṣe, ní ẹ̀yìn ìkún omi, tí Nóà tẹ́ pẹpẹ fún Olúwa, ní Olúwa wí pé, Genesis orí kẹjọ ẹsẹ̀ 22.
since the beginning, after the flood, that Noah set altar for the Lord, that the Lord said, Genesis 8, verse 22.
Genesis orí kẹjọ ẹsẹ̀ 22.
Genesis 8, 22.
Níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ìgbà ooru, ìgbà ẹ̀ẹ̀rùn àti òjò, àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun.
Hallelujah.
While the earth remaineth, seed time and harvest, and cold and heat, and summer and winter, and day and night shall not cease.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa yìí, bẹ́ẹ̀ ni ó rí o.
According to this word of God, so it be it.
Láti ìgbà táyé ti wà, títí di àkókò yìí, pé ìgbà àti àkókò máa ń yí.
Ever since the creation of this world till this time, that the time and season change.
Ìwé mímọ́ wípé nínú orin Dáfídì orí 30 ẹsẹ̀ 5.
The scripture says in the book of Psalm 30, verse 5.
Orin Dáfídì orí 30 ẹsẹ̀ 5.
Psalm 30, verse 5.
Ó ní bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀.
He said, if weeping tarries, he said, joy cometh in the morning.
Ọ̀rọ̀ ìdánilójú rèé látẹnu Olúwa pé ojú ọjọ́ máa yí padà.
This is the word of assurance from the Lord that the firmament will change.
Ojú ọjọ́ máa yí padà o.
The firmament will change.
Tí òjò ayọ̀ rẹ, òjò ìṣelógo rẹ, ó máa rọ̀ lórúkọ Jésù.
That your rain of joy, the rain of glory will shower in the name of Jesus.
Sórí gbogbo òjò ẹ̀sín tó ti ṣú sókè,
You see, all the rain of shame that is cloudy will transform.
ó máa paradà. Ó máa di òjò ẹ̀rín òjò ayọ̀ àti òjò ògo orúkọ Jésù.
We turn to a rain of laughter, to be the rain of joy and the joy of rain, rain of joy in the name of Jesus.
Ṣọba máa ń kọrin kan.
There is a song that goes this way.
Ó ní òjò ìbùkún yóò sì rọ̀.
Said, there shall be shower of blessing.
Ìlérí ìfẹ́ lẹ́yìn.
This is the promise of Lord.
A ó sì ní ìtura dídùn.
We shall have a joyous comfort from our Savior.
Látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún.
Showers of blessing.
Òjò ìbùkún la fẹ́.
We want showers of blessing.
Ìrì àánú sẹ́yìn wá
So the dews of mercy surround us.
Ṣùgbọ́n òjò là ń tọrọ.
And we pleaded for the shower of blessing.
Òjò ìbùkún á rọ̀ lé ọ lórí.
Amen. The shower of blessing will fall on you.
Jésù Kristo olùgbàlà aráyé wípé
Jesus Christ, the Savior of the world, says
nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 20.
in the book of John, chapter 16, verse 20.
Ọ̀rọ̀ tó ní agbára ni o.
It's a very powerful word.
Jòhánù orí 16 ẹsẹ̀ 20.
John chapter 16, verse 20.
Ó wípé,
It says,
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ẹ̀yin yóò máa sunkún, ẹ ó sì máa pohùn réré ẹkún, ṣùgbọ́n àwọn aráyé yóò máa yọ̀, inú yín yóò sì bàjẹ́, ṣùgbọ́n ìbànújẹ́ yín ni yóò sì di ayọ̀.
Amen.
Verily, verily, I say unto you, that ye shall weep and lament, but the world shall rejoice, and ye shall be sorrowful, but your sorrow shall be turned into joy.
Ẹ̀mí Mímọ́ rán mi sí ọ pé kí o nu omijé rẹ nù.
Holy Spirit sent me to you that you should wipe away your tears.
Má bànújẹ́ mọ́.
Don't be sorrowful anymore.
Nítorí ọjọ́ ayọ̀ rẹ dé tán.
Because your day of joy cometh soon.
Tí wàá gbàgbé ìkorò rẹ.
That you will forget your sorrow.
Wàá gbàgbé ìbànújẹ́ rẹ.
You will forget your sorrow.
Tí ọ̀rọ̀ rẹ á di ayọ̀.
That your word return to joy.
Tí wàá kọrin tuntun.
That you sing a new song.
Bíi ti Brother Joseph Alala.
Like that of Joseph the dreamer.
Orin tí Brother Joseph kọ rèé.
This is the song that Brother Joseph sang.
Jésù nù mí jẹ́ mi nù.
Jesus wiped away my tears.
Jésù sẹ́kún mi dẹ̀rín.
Jesus turned my weeping to laughter.
Jésù gbà mí lágbàtàn.
Jesus delivered me wholly.
Hallelujah.
Hallelujah.
Ó dẹ̀ kọrin yìí sùn lálẹ́ yìí.
Why don't you sing the song tonight?
Kò ní Jésù nù mí jẹ́ mi nù.
Jesus wipe away my tears.
Jésù sẹ́kún mi dẹ̀rín.
Jesus turned my weeping to laughter.
Jésù gbà mí lágbàtàn.
Jesus deliver me totally.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sunkún.
Those of you that you're crying, shedding tears.
Ní òpin dé bá ẹkún rẹ̀.
Amen. And come to the tears.
Jésù gba ọkàn rẹ̀ là.
Jesus save your soul.
Ò ní ṣègbé.
Amen. You will not perish.
Nítorí ní àkókò kan ní ìgbà ayé Joseph.
Because some time in the time of Joseph, he had a problem.
Ó ní ìṣòro. Ó ní ìpọ́njú.
He had affliction.
Ìbànújẹ́ tún wà fún.
There was sorrow for him.
Àti ìkorò ọkàn.
And there was bitterness.
Ṣùgbọ́n ní ọjọ́ kan.
But one day, I mean one day, I say one day,
Àní ní ọjọ́ kan. Àní ní ọjọ́ kan. Ìgbà ọmọdé náà ó yí padà.
the time of that brother turned.
Ìgbà ẹ̀wọ̀n ó yí padà.
The time of prison change.
Àkókò ọ̀tun dé.
The new season come.
Nítorí ẹlẹ́wọ̀n.
Because a prisoner,
Ẹlẹ́wọ̀n ìgbà kan.
a one-time prisoner, he became a commander, A whole servant, A whole slave,
Ó di apàṣẹ. Àti ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀. Ìgbà kan ìgbà ọmọ ọ̀dọ̀ ìgbà kan.
A slave once time becomes a leader.
Ó di olórí. Joseph wípé.
Joseph said, they'll read it for us now.
Ọmọ bá mi kà ń sìn. Genesis 41.
In the book of Genesis 41,
Ẹsẹ̀ 51 and 52.
verse 51 and 52.
Kẹ́ ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹni tó ti ṣẹ̀wọ̀n rí tó tún ṣọmọ ọ̀dọ̀.
And see what happened to a one-time prisoner and a slave.
Mercy will change your story.
Amen. Àánú máa yí ìtàn ayé rẹ padà.
Mercy is changing your story now.
Amen. Àánú yí ìtàn rẹ padà lọ́wọ́lọ́wọ́ báyìí.
You will have a good testimony.
Àmín. O máa ní ẹ̀rí rere.
Before the end of October,
Amen. Kí oṣù October tó parí.
the Lord will rewrite your story.
Amen. Ọlọ́run máa tún ìtàn ayé rẹ kọ.
You will share a new testimony.
Amen. O máa ní ẹ̀rí rere.
You will sing a new song.
O máa kọ orin tuntun.
It is done.
Ó ti rí bẹ́ẹ̀.
Mark it down.
Ìwọ kọ́lẹ̀.
Amen.
Àmín.
Oya.
Joseph sì sọ orúkọ àkọ́bí ní Manasse, wípé nítorí tí Ọlọ́run mú mi gbàgbé gbogbo ìṣẹ́ mi àti gbogbo ilé bàbá mi.
Bẹ́ẹ̀ni. Verse 52.
Orúkọ ìkejì ni ó sọ ní Efraimu, nítorí Ọlọ́run ti mú mi bí sí i ní ilẹ̀ ìpọ́njú mi.
And Joseph called the name of the firstborn Manasseh, for God, said he, has made me forget all my toil and all my father's house. Verse 52. And the name of the second called he Ephraim, for God has caused me to be fruitful in the land of my affliction.
Tó o bá lè di ìjẹ́wọ́ ìgbàgbọ́ rẹ mú ṣinṣin nínú Jésù Kristi.
If you can hold on to the confession of your faith in Jesus Christ, I am very sure.
Mo mọ̀ dájú. Mo fi ọwọ́ sọ̀yà fún ọ.
I am saying it boldly.
Tí o kò bá ti tọwọ́ bẹ̀ṣẹ̀.
Once you don't dip your hand on the sin,
Ìyípadà sí rere máa ṣẹlẹ̀ nínú ayé rẹ.
amen, a new turnaround will come into your life and in your marriage.
Àti nínú ìdílé rẹ. Ìwọ náà máa pe orúkọ ọmọ rẹ ní Manasse.
You also will call your child Manasseh.
Ó máa pè ní Ephraim.
You will name your child Ephraim because you will forget all your suffering.
Torí ó máa gbàgbé gbogbo ìṣẹ́ rẹ. Ní orúkọ Jésù.
Amen. In the name of Jesus.
Àmín.
Amen.
Tí ìwọ máa kọ orin pé.
That you will sing a song that that you will sing a new song that Thank you, Lord.
Tí ìwọ yóò kọ orin tuntun pé. Olúwa ṣeun. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí.
According to the scripture,
Orin Dáfídì orí 40 ẹsẹ̀ 1 to 3.
Psalm 40, verse 1 to 3.
Ní dídúró èmi dúró de Olúwa, ó sì dẹ́tí sí mi, ó sì gbóhùn ẹkún mi, ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ rẹ̀, ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta, ó sì fi ìṣísẹ̀ mi lélẹ̀, ó sì fi orin tuntun sí mi ní ẹnu, àní orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn ni yóò rí tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa.
I waited patiently for the Lord, and he inclined unto me and heard my cry. He brought me up also out of the horrible pit, out of the miry clay, and set my feet upon a rock, and established my goings.
Amen.
And he hath put a new song in my mouth, even praise unto our God.
Hallelujah. Amen.
Many shall see it and fear, and shall trust in the Lord.
Ní dídúró dúró de Olúwa o.
In waiting, wait upon the Lord, and He will listen to you.
Ó máa tẹ́tí sí ẹ o. Wò ó, ẹnikẹ́ni tí ìgbà tákòókò rẹ̀ bá yí padà,
See, whosoever that his time and season change, he will sing a new song.
á kọrin tuntun, á jíjó tuntun sí Ọlọ́run ní orúkọ Jésù.
He will dance a new dance unto the Lord. In Jesus' name, this shall be your portion.
Èyí ni yóò jẹ́ ìpín rẹ̀. Àmín.
Amen.
Gbọ́ ọ̀rọ̀ ìdánilójú fún àwọn àyànfẹ́ tí wọ́n ní ìrètí nínú Jésù bí ọjọ́ ọ̀la wọn ti ṣe rí.
Listen to the word of assurance to the beloved that has expectation in Jesus Christ as their future is.
Nínú ìwé Kọ́rìntì kejì, orí 6, ẹsẹ̀ 9 sí 10.
In the book of Second Corinthians, chapter 6, verse 9 to 10.
Kọ́rìntì kejì, ẹsẹ̀ 9 sí 10.
Second Corinthians, chapter 6, 9 to 10.
Gbọ́ ọ̀rọ̀ tó sọ.
Listen to what it says.
Ó ní bí ẹni tí a kò mọ̀. Yes, are you there?
As unknown and yet well known, as dying, and behold, we live, as chastened and not killed, as sorrowful, yet always rejoicing, as poor, yet making many rich, as having nothing, and yet possessing all things.
Hallelujah.
Hallelujah.
Ó yá o.
Bí ẹni tí a kò mọ̀, ṣùgbọ́n a mọ̀ wá dájúdájú.
Hallelujah.
Bí ẹni tí ń kú lọ, sì kíyèsí, àwa wà láàyè.
Orúkọ ẹ̀, yes.
Bí ẹni tí à ń nà, a kò sì pa wá. Bí ẹni tí ó kún fún ìbànújẹ́, ṣùgbọ́n àwa ń yọ̀ nígbà gbogbo.
Ó kún Ó náyọ̀ ọkàn.
Bí tálákà, ṣùgbọ́n àwa ń sọ ọ̀pọ̀lọpọ̀ di ọlọ́rọ̀. Bí ẹni tí kò ní nǹkan, ṣùgbọ́n àwa ní ohun gbogbo.
Alẹ́ ogun wa nìyẹn. Ìwọ ó ní ohun gbogbo.
That is our inheritance. We have all things.
Wò ó.
See.
Ó ní irú àkókò ló wà.
There are different type of time.
Àkókò ìkẹ́dùn.
The time to sympathize.
Àkókò àjọyọ̀ àbí ìdùnnú.
The time of jubilation.
Ìkẹta, àkókò ogun àti àkókò àlàáfíà.
The time of war and time of peace.
Gbogbo àwọn àkókò wọ̀nyí ní ènìyàn máa ń là kọjá nínú ayé.
All this time, people go through them in this life.
Ṣùgbọ́n ìdánilójú fún àwọn tí ó wà nínú Jésù Kristi ni pé
But the assurance for those that are in Christ is, Amen.
adùn ni ó máa gbẹ̀yìn ewúro wọn.
Joy shall end the bitterness.
Ní ìgbà ìjọba ọba Saul,
Like the time of King Saul,
ìlú Philistine gbé ogun ti ìlú Israeli.
the city of Philistine waged war against the Israelites.
Tó bẹ́ẹ̀ tí olórí ogun àwọn Philistine tí orúkọ rẹ̀ jẹ́ Goliath.
To the extent that the host of the battle, the captain of the Philistines, he was bragging, he was scaring the king and the Israelites.
Ó ń halẹ̀, tó ń dúnkòkò mọ́ ọba àti ìlú Israeli. Bíbélì wípé Samuel kínní, orí 17, ẹsẹ̀ 10 and 11.
The Bible says, the book of First Samuel, chapter 17, verse 10 and 11.
Ó ní Philistine sì wípé èmi fi ìjà lọ ogun Israeli ní òní.
Said, and the Philistines said, he said, "I inquire of Israel for war.
Fi ọkùnrin kan fún mi kí àwa méjèèjì jùmọ̀ bára wa jà.
Give me a man and let's fight together."
Ẹsẹ̀ 11.
Verse 11.
Nígbà tí Saul àti gbogbo Israeli gbọ́ ọ̀rọ̀ Philistine náà,
And when Saul and every one of Israel heard the word of the Philistines, they were troubled.
wọ́n dààmú. Ẹ̀rù ńláńlá sì bà wọ́n.
They were scared.
Mo ń sọ ìrírí kan láìpẹ́ yìí.
I was once sharing the testimony.
Ọmọ kan wà nílùú òyìnbó l'Amẹ́ríkà.
There's a child in America.
Ó kàn di ọ̀sán ọjọ́ kan ni. Bó ṣe ń lọ, ó kàn rí pé ẹnìkan tap, ó fọwọ́ tọ́ òun ní èjìká.
On one day, he was going one afternoon. I just experienced that someone just tapped the shoulder.
Ẹ jẹ́ mọ̀ pé ó dẹ̀ lọ́mọ ẹrù ẹ̀, ó dẹ̀ bára ẹ̀ ní Nàìjíríà.
Do you know that he took his clothes and met himself in Nigeria?
Ó wá kí ìyá ẹ̀, "Mummy, ẹ kúlé."
He was now greeting the mother. "Mother, well done."
Màmá ẹ̀ ní, "Èmi ni mo pè ẹ́.
The mother said she was one that called him.
Fẹ́ rí ẹ.
He wanted to see him.
Mo mọ̀ pé ó máa ń send owó sí mi.
I know he used to send money to me.
Jókòó tì mí."
Sit down with me.
Ó ba ayé ọmọ ọlọ́mọ jẹ́.
He destroyed the brother's life.
Gbogbo ọwọ́ ogun tó ń gbèrò láti kàn wọ́n yẹn máa gbẹ.
Amen. Every hand of battle planning to touch you, the hand will wither.
Gbogbo ẹni fẹ́ já ọ wálẹ̀ látòkè,
Everyone that wants to pull you down from the top, amen, will not make it.
kò ní rí ṣe. Tó bá jẹ́ ewé, ewé yẹn ò ní jẹ́.
If you pluck leaf, it won't work.
Tó bá wo egbò, egbò yẹn ò ní wù.
If you pluck root, it won't function.
Gbogbo ọ̀nà tó wù tó bá gbà láti bà tirẹ̀ jẹ́, kò ní ṣe é ṣe fún wọn.
In all ways that they take in order to destroy your life, amen, it will not be possible.
Àmín.
Amen.
Wo, Ọlọ́run gbé ọmọ kékeré kan dìde láti bá Gòláyátì jagun.
The Lord elevated one young child to fight Goliath, and he overcame.
Ó sì borí rẹ̀. Àwọn ọmọ Israẹli àtọba Israẹli sì ní ìsinmi.
The Israelites and the king were at peace.
Gbogbo ogun tó dìde sí ọ ó máa wó ní iwájú rẹ.
Everyone that rises against you in battle will fall before you.
Ìwọ yóò ní ìsinmi lórúkọ Jésù.
Amen. You will have peace.
Ṣùgbọ́n fún ẹ̀mí mímọ́ láàyè láti gba ìjà rẹ jà.
But allow Holy Spirit to fight for you.
Wò ó, níta àwọn ará Jábèṣì Gileadi, ní àkókò kan, ogun dìde tiwọn.
See, as for the Jabesh Gilead, sometime battle arose against them.
Tó bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ dá májẹ̀mú pẹ̀lú àwọn tí ó gbógun tiwọn.
To the extent that they wanted to make a covenant with those that were waging war against them.
Pé kí gbogbo àwọn ọkùnrin ìlú náà yọ ojú ọ̀tún wọn.
That all the male in the city removed their right eye and became a slave to that king,
Kí wọ́n sì di ẹrú fún ọba Náháṣì ará Amónì.
the Ammonites.
Ṣùgbọ́n àwọn ará Jábèṣì kígbe.
But the Jabesh Gilead cried unto God of Israel.
Sí Ọlọ́run Ísírẹ́lì. Ẹ gbọ́ ohun tó Olúwa sọ fún wọn.
Now listen to what the Lord told them.
Samuel kìíní orí 11 ẹsẹ̀ 9.
1 Samuel chapter 11 verse 9.
Samuel kìíní orí 11 ẹsẹ̀ 9.
1 Samuel chapter 11 verse 9.
Wọ́n sì wí fún àwọn ìránṣẹ́ náà tí ó wá pé, báyìí ni kí ẹ wí fún àwọn ọkùnrin Jábéṣì Gileadi ní ọ̀la, Lákòókò ìgbà tí oòrùn bá mú, ẹ̀yin ò ní ìrànlọ́wọ́. Àwọn oníṣẹ́ náà wá, wọ́n sì rò fún àwọn ọkùnrin Jábéṣì, wọ́n sì yọ̀.
Hallelujah.
And they said unto the messengers that came, "Thus shall ye say unto the men of Jabesh Gilead, Tomorrow, by that time the sun be hot, ye shall have help." And the messengers came and shewed it to the men of Jabesh, and they were glad.
Olúwa rán mi sí ọ pé ìgbà ogun tí ó wà yìí, ìgbà ìpọ́njú tàbí ìbànújẹ́ tí ó wà yìí, Olúwa wípé ìrànlọ́wọ́ látọ̀dọ̀ wo Olúwa yóò tọ̀ ẹ́ wá ní ọ̀la fún ìṣẹ́gun rẹ àti ìyípadà sí àlàáfíà àti sí ìsinmi.
The Lord sent me to you that the time of war that you have, this time of affliction or sorrow that you have, the Lord says, the help from He God, amen, will locate you tomorrow for your victory and for your transformation into peace and into rest of mind.
Àmín.
Amen.
Bí ìrànlọ́wọ́ tí àwọn ará Jábéṣì Gilead rí gbà
As the help that the people of Jabesh Gilead received, that made them a victorious ones.
tí ó sọ wọ́n di aṣẹ́gun àti òmìnira. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ máa fún ọ ní ìṣẹ́gun.
Likewise, the help of Holy Spirit will give you victory.
Ó máa fún ẹ ní òmìnira àti àlàáfíà ní orúkọ Jésù.
It will give you liberty and peace in Jesus' name.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ kò ní wọ́n ọ.
The help of Holy Spirit will not cease from you.
Ìgbà àlàáfíà yóò dé fún ọ.
The time of peace will come for you.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí.
As Holy Spirit says, Second Chronicle chapter 20, verse 30.
Króníkà kejì, orí 20, ẹsẹ̀ 30. Króníkà kejì, orí 20, ẹsẹ̀ 30.
Second Chronicle 20, verse 30.
Bẹ́ẹ̀ ni ìjọba Jehoṣafati wà ní àlàáfíà, nítorí tí Ọlọ́run rẹ̀ fún un ní ìsinmi yíkákiri.
So the realm of Jehoshaphat was quiet, for his God gave him rest round about.
Ọlọ́run máa fún ọ náà ní àlàáfíà o.
The Lord will give you rest also.
Àlàáfíà kò ní ṣí lọ láyé rẹ o.
Amen. Peace will not depart from your life.
Ilé rẹ máa wà lálàáfíà o.
Your home will be at peace.
Ó máa ní ìsinmi ayọ̀ o.
You will have a peace of joy in the name of Jesus.
Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Ìgbà àti àkókò á máa yí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa.
Season and time change according to the word of God.
Wò ó, ìwé mímọ́ sọ̀rọ̀ àṣírí kan
See, the scripture reveals a secret
pé bí a bá wà ní ìgbà àtàkókò tí kò dára,
that if we are in a bad season,
ó kọ́ wa kí a gbé ìgbésẹ̀ kan ní ti ohun tí a ó ṣe.
it taught us to take a particular step as for what we would do.
Olúwa níwèé Jacob orí 5, ẹsẹ̀ 13 dé 15.
It's in the book of James chapter 5, verse 13 to 15.
Ọmọ bàbá mi kà á lẹ́yọ kọ̀ọ̀kan torí ọ̀rọ̀ mẹ́ta ni.
They will read for me one after the other because there are three different words there.
Ọ̀yá o.
Inú ẹnikẹ́ni ha bàjẹ́ nínú yín bí? Jẹ́ kí ó gbàdúrà.
Òtítọ́.
Is any among you afflicted? Let him pray.
Olúwa wí pé bí inú rẹ bá ń bàjẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí,
The Lord says, if you are sorrowful as I'm talking,
Olúwa náà ọ̀nà àbáyọ ni pé kí o gbàdúrà, kí ìpadà lè dé.
the Lord says the way out is for you to pray, for there to be a new turnaround.
Kì í ṣe kí o máa sọkún tàbí kí o lọ máa mu ọtí wípé mo fẹ́ fi pa ìrònú rẹ.
Not that you should be crying or you be drinking, that you want to clear away the sorrow.
Rárá. Ohun tí ó tọ́ tí kò ṣe ni pé gbàdúrà.
The right thing you should do, pray.
Olúwa yóò gbàdúrà rẹ.
The Lord will answer your prayer.
Ṣáà rántí ìgbé ayé Jábéṣì tí gbogbo ènìyàn mọ̀ pé ọmọ ìbànújẹ́.
Just remember the life of Jabez that everyone knows that he's a sorrowful child.
Ó lọ gbàdúrà.
He went to pray, and the Lord hearkened to his prayer.
Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀. Ọlọ́run yóò sọ ìbànújẹ́ rẹ di ayọ̀ o.
Amen. The Lord will turn your sorrow to joy in Jesus' name.
Ní orúkọ Jésù. Inú ẹnikẹ́ni á bàjẹ́ bí?
Is anyone sad among you?
Má lọ mu ògógóró o.
Don't go and drink alcohol.
Má lọ ọ̀dọ̀ bàbá Yẹ̀mí wò o.
Don't go to the herbalist.
Gbàdúrà.
Pray.
Ẹ jẹ́ ká wo ìkejì mà.
Inú ẹnikẹ́ni ha dùn?
The second.
Jẹ́ kí ó kọrin mímọ́.
Òtítọ́.
Is any merry? Let him sing psalms.
Now, ìgbà eléyìí ó dáa, ó ní inú ẹnikẹ́ni á dùn.
This season is good. He said, is anyone happy?
Ohun tó Olúwa ní kò ṣe ni pé kí o kọrin mímọ́.
What the Lord says you should do is you should sing a holy song.
Kì í ṣe kó o máa lọ party.
Not that you should be going to a party and be spending money lavishly.
Kó o lọ máa náwó fàlàfàlà. Má lọ máa ra ọtí fún wọn ní beer parlour.
Don't go and be buying drinks for them at the bar.
Ohun tí ẹ kò kọ ni pé àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa.
What you are supposed to do is, oh, thanks be to the Lord. In our hearts and in our verse.
Kì í ṣe kí o lọ máa pariwo kiri.
Not that you just be bragging around
Tàbí kó lọ máa ra ọtí fún àwọn ọ̀rẹ́ rẹ nílé ọtí.
or buying drinks for your friends at the bar.
Wo wo ìgbà tí ìyàwó rẹ bá bímọ.
When your wife gives birth, you know you are always happy.
Ṣé wàá pé inú rẹ máa ń dùn Ẹlòmíì ilé ọtí ló máa gbà lọ.
Some will go straight to the bar.
Àná òun ló dàwọ̀ ẹ̀.
He said, we celebrate it.
Ó ń dá ẹ ní gbèsè. Ìwọ náà máa náwó yà.
You also will be spending lavishly.
Ó mọ̀ pé ìyàwó máa mo bá jẹun.
You don't know your wife will eat at home.
Mo rántí 1993.
I remember 1993.
Nígbà tí mo ṣe ń ṣiṣẹ́, tí mo ṣe ń ta tẹ́tẹ́.
While I was still gambling, that I won a particular amount.
Tí mo jẹ owó kan. Tí mo fò síta látinú ṣọ́ọ̀bù mi.
I flew out from my shop.
Mo pariwo.
I was shouting.
Tí mo ń yọ̀.
I was celebrating.
Tí mo ń jó.
I was merry because I won.
Mo torí mo jẹ tẹ́tẹ́. Wò ó.
See.
Owó yẹn kò pé ọ̀sẹ̀ 2 lọ́wọ́ mi.
The money did not last for 2 weeks.
Mo fi ta tẹ́tẹ́ padà.
I gambled with it again till I became poor.
Tí mo tún da láìní. Ará, tínú rẹ bá ń dùn, kọrin mímọ́.
Brethren, if you are happy, sing a holy song.
Kí o fi ìfolúwa láti inú ọkàn rẹ wá pé ó ṣe é.
Give thanks to the Lord from your heart. That thank you.
Ó ní orí kankan, ó ní I will never be Ungrateful to you, Lord.
Ó ní èmi kò ní ya aláìmoore.
So yin Ọlọ́run rẹ o. Inú rẹ bá ń dùn.
Praise your God. If you're happy.
Ìkẹta, kí ló sọ fún ẹ mà?
Ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí? Kí ó pe àwọn àgbà ìjọ, kí wọ́n gbàdúrà fún un, kí wọ́n fi òróró kùn ún ní orúkọ Olúwa.
Is any sick among you? Let him call for the elders of the church, and let them pray over him, anointing him with oil in the name of the Lord.
Ìgbà tí ò dá ní ìgbà àìsàn.
The time of sickness is a bad time.
Bíbélì wá ní pé ṣé o wà nínú àìsàn?
The Bible says, "Are you on sick bed?"
Ó ní kí o pe àwọn àgbà ìjọ.
He said, "Call the elders in church for them to pray on you with anointing."
Gbàdúrà sórí rẹ̀ pẹ̀lú òróró. Olúwa wí pé àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là.
The Lord says, He said, "The prayer of faith shall save the sick."
Ìwọ wo ló ń fẹ́ ìgbà ọ̀tun?
How many of you want a new dawn?
Gbàdúrà.
Pray.
Kọrin ìyìn sólúwa.
Sing a new song to the Lord.
Ìyípadà rere yóò jẹ́ tirẹ̀.
A new turnaround shall be yours in Jesus' name.
Ní orúkọ Jésù. Ìwọ tó ti lo ìgbà rere rí.
You that you've once used a good time in Jesus' name.
Ní orúkọ Jésù. Olúwa kó dá ìgbà rere padà fún ọ.
The Lord restore to you a new good time.
Ìwọ tí ó wà ní ipò àìní.
You that you are in a position of needing, the Lord the provider provide good thing for you in the name of Jesus.
Kí Olúwa Ọlọ́run olùpèsè kí ó pèsè rere fún ọ o. Ní orúkọ Jésù. Àkórí tí Olúwa fi rán mi yìí.
The topic that the Lord sent me, I know it has a purpose.
Mo mọ̀ pé ó nídìí. Ó dẹ̀ ní ó ní èrèdí sá.
It has a purpose.
Nítorí náà, ọwọ́ Olúwa ó mú ìpadà rere bá ọ.
Therefore, the hands of the Lord, amen, bring a new turnaround to you.
Orin wa kọ wípé ọwọ́ Olúwa
Our hymn says, the hands of the Lord
ó ń ṣiṣẹ́ agbára.
doeth the work of wonders.
Ìyanu lọ̀rọ̀ rẹ̀.
Wonder is your word
Ó ń yí ayé mi padà.
that transforms my life.
Orísun ìyè.
The fountain of life.
Orísun tí kì í gbẹ.
The fountain that can never dry.
Ọwọ́ Olúwa
The hand of the Lord
ó ń ṣiṣẹ́ agbára.
doeth the work of power.
Mo wí ní orúkọ Olúwa.
I authorize in the name of the Lord.
Ọwọ́ Olúwa kàn ẹ́ níbi tó wà.
Amen. The hand of the Lord touch you where you are.
Gbogbo ohun tí kò dára.
Everything that are bad, the hand of the Lord changed them.
Ọwọ́ Olúwa pààrọ̀ ẹ̀. Wọ́n rí pé ńgbà míì tó lóyún bá fẹ́ bímọ.
You see, at times when the pregnant woman wants to deliver, if the baby comes with the leg, it must change.
Tó bá jẹ́ pé ṣe ló mú ẹsẹ̀ wá. Ó gbọ́dọ̀ yí padà. Torí kó mórí wá ló máa rọrùn.
Because it will be easy for the baby to come with the head.
Ìwọ tó lọ ṣe scan.
You that you went for scan, that they told you that the child is coming with the leg.
Tí wọ́n ní pé ẹsẹ̀ lọ́mọ ń mú bọ̀. Mo fi ọwọ́ sọ̀yà ní ìsìn.
I am boldly saying it right now.
Gbé ọwọ́ sínú rẹ.
Place your hand in your stomach.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọmọ yẹn kó reposition ara rẹ̀.
Amen. The baby reposition himself to the right position.
Sí ọ̀nà tó dára. Tá a fi rọ ìyá lọ́rùn.
That will make it easy for the mother.
Tá a fi wáyé ní ìrọ̀rùn.
That the baby will come with ease.
Ọwọ́ Olúwa yí padà.
The hands of the Lord reposition the baby.
Ìgbà ìpọ́njú yí padà.
Your time change.
Ìgbà ìkorò yí padà.
Your time of sorrow change.
Ìgbà ìbànújẹ́ yí padà.
Your time of sorrow change.
Ó sọkún mọ́ o.
You weep no more.
Ayọ̀ ló kàn.
Joy is yours.
Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀.
The hands of the Lord perform wonders in your life.
Gbọ́ mi dáadáa.
Hear me clearly.
Ọwọ́ Olúwa máa mú wá fún ọ.
Amen. The hands of the Lord will bring for you within 3 days, within 72 hours.
Láàárín ọjọ́ 3. Within 72 hours. Ọwọ́ Ọlọ́run máa pèsè ohun ńlá kan fún ọ.
The hands of the Lord will provide a very powerful thing for you that you never think of.
Tó lérò. Ó ti ṣeé ṣe.
It is done.
It is done.
Amen.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bàbá, ẹ ṣé.
Father, thank you.
Mo jíṣẹ́ tó rán mi.
I delivered the message you sent me.
Ọ̀run mi mọ́.
I'm free.
Gbogbo etí tó gbọ́.
Every ear that heard it, let new time, new season, let it come before them.
Jẹ́ kí ìgbà rere, àkókò rere kó dé bá wọn. Àmín.
Amen.
Sin Jésù.
Serve Jesus.
Sinmilé.
Rely on Him.
Gbàgbọ́.
Accept Him.
Rọ̀mọ́. Yóò bá ọ ṣe.
Acquaint to Him. He will do it for you.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ní agbára Ọlọ́run.
Next week, by the power of God, Rock City, 101.9 FM.
Ní Rock City. 101.9 FM. A ó pàdé ní 8:30 to 9.
We shall meet 8:30 to 9.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
Peace of God will dwell with you.
Gbàdúrà fún ọ.
Call me so I'll pray for you.
Àwọn pastors mi wà tó máa gbàdúrà fún ọ dáadáa.
My pastors are available that will pray for you. Call. Call.
Pé kí n mọ̀ pé ó gbọ́.
So that I know you heard it.
WhatsApp me.
WhatsApp me so that I will message you with it.
Send message sí dára fún ọ.
Amen.
Lágbára Ọlọ́run.
By the power of God, the Lord will manifest Himself in your life.
Ọlọ́run yóò jẹ́ra rẹ̀ náyé rẹ̀. Wà á ní ẹ̀rí.
You have testimony.
Orúkọ mi ni Olùṣọ́-àgùntàn Raphael Adégbóyèga Táíwò JP, ti Resurrection Bible Church.
My name, Pastor Raphael Adegboyega Taiwo JP of Resurrection Bible Church.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
Peace of God will dwell with you.
Jẹ́ kí èmi náà rí ẹ ní church.
Let me see you in church on Thursday or Sunday.
Níjọ́ Thursday àbí Sunday. Ó mọ̀ mí, kémi náà mọ̀ ọ́.
Know me and I know you.
Yóò dára fún ọ.
Shall be well with you.
Àlàáfíà.
Peace.